Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ọ̀dọ̀ ọmọkùnrin yẹn kò yọ tẹnu ayé kúrò, kì í ṣe tẹnu ayé nìkan kúrò o, àti àtúbọ̀tán náà. Hey, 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 hey. Wọn ò ní fi ọ̀rọ̀ ẹ pìtàn, wọn ò ní fi ọ̀rọ̀ ẹ ṣe ìtàn burúkú. Màá wá pa ìtàn bíi méjì mẹ́ta kí n tó máa lọ. Àwọn Oríyọmí Hamzat, wọ́n ní kò jọ tó o bá tiẹ̀ sọ pé kò jọ, àwa ń fi ìkúnlẹ̀ àbíamọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin leléyìí ń sìn. Àmọ́ ibi tó wà ní Canada, wọ́n ní kò sọ fún anybody, but the man is bedridden. The man is bedridden. They said she even did not even bother to let them know what was going on until they started calling her out. And she has three kids for this man. We are not judging you o, we are not judging her. We are just appealing for the sake of those old parents. The parents, ó dàárọ̀, the parents of that man, torí wọn la ṣe ń bẹ̀bẹ̀. Ìwọ náà wo bọ́n ṣe rí, kò sẹ́ni tó máa wà kò gbúrò ọmọ, kò sí bọ́mọ ṣe dàgbà tó lọ́wọ́ òbí ọmọ ni láti almost a year plus. Wọn ò mọ̀ pọ́mọ wọn wà ó wà bedridden. Ṣe atọ́nà kó jẹ́ ẹ̀kan lóṣù gan ló ráyè is okay. A ti mọ̀ pé hospital ló wà, a dẹ̀ mọ̀ wípé bó ṣe ṣe kò sí bó ṣe ṣe, they will take care of him there. Ó lè má dàbí wọ́n á yìí tọ́jú ẹ̀. Má gbára ẹ̀ tí má gbára ọmọkùnrin yẹn ṣẹ̀sán lọ́hùn. Hello, sister mi.
Are we sure the man is still alive?
Ah.
Because that's what I'm thinking. Are we sure if that man is still alive? Number one, if the man is in the hospital or group home or nursing home, don't they have any nurses, any nurse or doctor that can reach to the family? And if she's the only one,
She's the only one they can reach out to. She's the next of kin as the wife.
And according to the message I read on this comment section, somebody said Alhaji Oriyomi has called her or spoken to her, but she proved her.
Yeah, oh, it's in this voice something tí mò ń play lẹ́ẹ̀kan, mi kò tí ì play débẹ̀ ni.
Okay. Listen, I read a lot of comments. I hate when people start to generalize. We shouldn't be using that word where all women are this, all men are this. We are all human beings. It depends on individual Background.
Individual.
And you know one thing? I'm a woman, I'm a mother, soon to be a grandmother. I take God beg all this our women. My gender, sometimes it pisses me off, and I hate to say this, that majority of our women, they are nothing but devil. They will wait till one thing spike for them. They bottle up so much. They look for the new to punish our men. I have boys, I have brothers, I have cousins, I have uncles. If marriage, you are not happy in the marriage, get the hell out of that
Get the hell out of Abi.
Leave them alone. Why are you doing this to somebody's son, for Christ? I mean, I'm upset. I'm really, really upset. And funny enough, she's my namesake. Whoever you are, whether you are hearing our message, if nobody sees you, we know our Creator is looking down, no matter. And if that man are fine, and you are just lying that it was an accident, excuse me, that's not true. I've been in America for 33 years. Hear me well. If you happen to hear my voice, whoever the woman is, this is not fair. Think about your own children. Yes, I've heard so many women say they're going to wait on their husband.
Yes.
Let me tell you, I don't
Women do say that. It's the truth.
Like, Tell me.
Nothing but the truth. Òótọ́ ní ká má sọ òun.
Tell me your husband got wife, got children. I don't bloody care. That's the man's problem. Face your cross. Carry your own cross. Why are you punishing each? Why are we punishing each other? When I was in an abusive marriage and I couldn't take it anymore, I take my house to court and I divorced. And I'm living my life. The man is living.
It's simple.
I sent one link to Auntie Aduni the other time, whereby Killing their wife in diaspora. This was back in early 2000.
Years ago, especially in Texas. It was rampant in Texas.
The pictures are there. Why I have to be finding each other? I don't think this is there. And especially those of us that say, yeah, they wait to go to America or Canada or London to punish their
You heard what the first caller said. Ipò ní kó jẹ́ kóun gbọ́ kọ́kọ́ àtọkọ òun relocate kóun lọ fìyà jẹ ń bẹ̀.
Men are men. Men gonna do anything they want to do. The majority of them gonna do. I'm from a polygamy family. My late father was a polygamist, married three wives under the same roof. Let men be. If you can take it, take. If you cannot take it, leave the man alone.
You leave. Ah.
I always say, oníkálukú máa bẹ̀rẹ̀ níbodè, olè onígbé. Old age is real. If you men listen to me, if you don't take care of your wife or your children, don't worry, old age is real. Old age, God has designed this world.
Oníkálukú ló máa jẹ pàṣọ ẹ̀kọ́ tó bá so.
Without men. But you know what? Take care of your wife, take care of your children, leave everything to God. But this woman calling Bolale in Canada, please release the man. But my man is telling me if the man is still alive, let us know. And if you are crying,
Tó bá dẹ̀ ti kú, sọ pé ó ti kú, kó ti bury ẹ̀.
No, yeah, it happens.
Ọmọ mi kú já, ọmọ mi kú yàtọ̀ sọmọ mi sọnù náà. Come back, let the parents take the finality.
Yes, let us know. Because I'm looking at it and saying, like, this is not true because people say they checked the social media, they couldn't locate the man.
Yes, I checked before coming out.
Let us know if the man.
I didn't see it.
And remember, this guy has parents, both parents living, and you, this woman, say you want to live to reach old age. Let us see. Ṣé wọn náà bá fẹ́ dàgbà, tó fẹ́ dàgbà tó ń pa àwọn arúgbó lẹ́kún, ìwọ náà máa sun ẹkún ọjọ́ alẹ́.
Ó ti di dandan.
That man, no, I don't care what the man to you. Maybe she slept with your friend, your anybody, she got babies everywhere. I don't bloody care. It's not good to be treating our men like this.
Especially ẹni tó wà nínú situation bẹ́ẹ̀ yẹn.
Everybody hear my voice. It's not fair. If a man is not happy with your husband, why are you deceiving yourself to stay in the fucking marriage? I'm pissed off. This is not fair. And men too. Ẹ̀yin náà ẹ bára yín sọ̀rọ̀, ẹ bára yín wí. Ẹ tọ́jú àwọn ìyàwó ilé yín. Tẹ́ ẹ bá wà content, tẹ́ bá ti mọ̀ pé you are not ready, don't marry them. Leave them alone. You can do something to a woman 1980. She will wait to 30 30 to punish you. That's one thing you don't know.
Not all women o. Àwọn tó burú yẹn, àwọn tó kì í work out. When you are punishing her, you are beating her, you are doing all sorts, she doesn't want to go. Know that ó ti ó ń kóró sínú fún ẹ.
Yes,
Ẹ gbà bẹ́ẹ̀, obìnrin tó bá sọ fún yín pé tẹ́tí fẹ́ tó bá gbé bàjẹ́ tó lóun ò ṣe mọ́, they are the best. Àwọn tó ń lọ́kàn gidi ni, tó ń lọ́kàn tó dáa nìyẹn pé mi ò lè stand nǹkan tó ń ṣe kó ní kálukú máa lọ. Ṣé láwọn tó máa ń takú tì yín yẹn?
I'm really sad. I see someone that said that she can't even listen to this group, this message tonight. I said that she wants to sign out, that she started crying, she wants to cry. Everybody crying. That is not fair. I saw that picture, I started shaking. Pé ṣọmọ ènìyàn lélẹ́yìí. Ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run.
And that man is not old o, kò ń ṣàrúgbó, sickness ló yẹ kó rí bẹ́ẹ̀ yẹn o.
Ṣé wọ́n ẹgbẹ́ ìlú òyìnbó lọ́ fún yín lágbára ni? I always say, ìlú òyìnbó gan, Miss Road pàápàá ló pọ̀ jù.
Miss Road àbí Miss Road?
Want to deport back home.
Miss Road àbí Miss Road.
Ẹ gbàgbé.
Ẹlòmíì pálí tó mú Amẹ́ríkà ló ti bá rẹ̀, wọ́n á wá dìdàkudà.
You don't know.
Àwọn adékòdèrè obìnrin.
Are you help me? Then you are the first suspect if anything happens as a woman. I be telling people marriage is not compulsory, it's not by force, it's not do or die. This is 2024. You're going to enter 2025. Haba, why are you punishing each other? Men doing this, women doing this. Ayé màá ti fẹ́ lọ sópin o. What's going on? Anyway, I'm tired now. I've said enough. Thank you for all you do as a motherly role, sisterly role. We appreciate all what you've been doing to us, for every one of us. You've been doing a great job. Can't even thank you enough.
Thank you, sis.
because I always feel your pain. I always feel your pain. And all you women that you are still there, I've had so many people like, "Oh, I'm just waiting for him to finish raising my
Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ sọ ìmí àní pé òun dúró pé ìyà tóun máa fi jẹ́ lọ́jọ́ alẹ́ máa ah ah.
That I will show him. I be like, "Huh? Are you really?" I know ọkùnrin máa ń ṣe mí o.
Aunty, aunty, ẹ̀mọ̀ nǹkan ṣe rí, any woman that will say a man is, a man is this, a man is that, and you stay with that man, ìwọ gan ò lè gbégbé àlàáfíà.
Maybe because I Kò ní.
Ayé ò lè, inú ẹ̀ ò lè dùn.
I wish most men can open inside about women.
Inú ẹ̀ ò lè dùn, ìbànújẹ́ ló máa fi lo inú ilé yẹn. So what are you doing there? What are you doing there? You are not happy and you are staying.
Let me leave.
Òun dúró kó dàgbà, tó bá lóun ló máa sick, tó yẹ wọ́n ló sick nǹkan.
Or whatever they call your name, Bolanle. Let us know where this boy is. I beg, I take God beg you. And if you already find you already bury him, let us see the death certificate. Ló bá tán. Good night, everybody. Thank you, all the lovers of Aunty Adunni.
Ẹ ṣé, sis.
Tuale, I respect you. I love you all for your time, for everything, for the care.
Ẹ ṣé mà.
God bless all of us.
Ẹ ṣé mi, thank you, sis.
Elédùmarè á gbé gbogbo wa o, àṣẹ.
Àwọn ọmọ wo ò ní sílé wọ̀ wà mí o.
Bye. Bye.
Oh, sorry. If I miss your call, I will call back. Oh, I'm calling you back. Ó ń já mọ́ra wọn ni o. Hello. Hello.
Yes ma, ṣé ń gbọ́ mi mà?
Yeah, sure.
Ọ̀rọ̀ tí woman yìí sọ tán nísìnyí, ó dẹ̀ tún dẹ́rù bà mí pé ṣé man yẹn ṣì wà láyé?
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí àwa tá a kì í ṣe mọ̀lẹ́bí man yẹn tí mò ń feel báyìí, mo imagine nǹkan táwọn mọ̀lẹ́bí ẹ̀ máa máa go through, tó máa máa pass through.
That's a big question. That's a very big question.
Another thing téèyàn kan tún sọ ni wípé, how are we sure she's still in Canada?
Ah.
What if she has moved on to another country?
Ah.
Ọjọ́ kan mo wà surprise ma, mo fẹ́ fún
Ẹ dúró náà. Oh, when you were in Nigeria.
Mo
Oh, okay. We are looking for somebody that knows him in Canada.
Yes ma.
Èèyàn kan lòun mọ̀ Nàìjíríà.
Mo fẹ́ fún yín ní instance. Mo fẹ́ fún yín ní instance kan. Mo kàn gbé orúkọ mi sí Google. Mo gbórúkọ mi sí Google. Mo wá rí àti gbogbo nǹkan tí mo ṣe ní Nàìjíríà kí n tipẹ́tipẹ́ ló gbé jáde fún mi. A simple information about that man ló sí lórí Google. Go and search his name, search about his work, search about everything.
Wọ́n ti clear ẹ̀. Èmi náà ti wà.
You can't find anything.
I've tried to look for him.
Ṣe rí ọ̀rọ̀ relationship, if you are not finding it easy níbẹ̀, kì í ṣe dandan, and kò séèyàn kankan tó lè gbìjà rẹ̀. Ọlọ́run lọ bẹ lẹ́sàn.
Ìjà kí ni?
I am feeling for this In fact, mo ṣe ń sọ̀rọ̀ yìí, mò ń sunkún fún man yẹn, mo dẹ̀ ń sweat out bí ẹni pé blood mi ni.
Ṣe bẹ́ẹ̀ jà ní kò wọ̀. Fílẹ̀ kó kúrò ń bẹ̀.
For the sake of the innocent parents, woman yẹn, anybody tó bá ní access sí anywhere tó bá wà, kán bá wa bẹ́ẹ̀, tí ò bá tó bá sì wà láyé, kó release ẹ̀ fáwọn òbí ẹ̀. Tó bá dẹ̀ ti kú náà, tó ti sin, kó jẹ́ Pa ọkàn wọn pọ̀.
Kó jẹ́ kán mọ̀. Kó jẹ́ kán mọ̀, because picture yìí, àmọ̀gbà tó ti ya picture yìí. Thank God fún sister mi tó ń pè yẹn, àmọ̀gbà tó ti yá.
Ṣùgbọ́n kinní kan ni kó ní kálukú lọ mú dání o. Ọlọ́run ní o, èmi ní ọbẹ̀ ẹ̀san.
Ká bá wà.
Ó ní màá sọ fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́.
Bá wà.
Ẹ mọ nǹkan tó attract mi sí yín from the beginning. Lálàkọ́kọ́, orúkọ ìyá mi lè jẹ́.
Ẹ máa sanwó orúkọ ń gbà yìí, àbí mi ni máa sanwó orúkọ?
Ah, èmi máa sọ fún yín. Lẹ́lẹ́kejì, this liberation of àwọn mi mọ bẹ́ẹ̀ ṣe máa ń porúkọ wọn yẹn.
Àwọn python.
Yorùbá ẹ o, àwọn God of man.
Àwọn God of men.
Your
Ah, èèyàn kan ń pè láti Canada. Ẹ jọ̀ọ́, bóyá a máa rí bóyá ẹni tó lè mọ̀ ni, ẹ jọ̀ọ́, yẹ ká gbé. Ẹ jọ̀ọ́, mi ìfẹ́ kíkọ́ yẹn lọ.
All right.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Èèyàn kan pè mí láti Canada. Hello.
Hello.
Hello, ẹ káalẹ́.
Hello, ma.
Ẹ káalẹ́.
I'm calling from Canada, ma.
Àti rí bẹ́ẹ̀, ẹ káalẹ́. Ẹ jọ̀ọ́, ṣe mọ picture ẹni tá a fi hàn yẹn?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Èèyàn kan pè mí láti Hello.
Ẹ pa fóònù tẹ fi ń gbọ́ mi. Ẹ lè máa fi fóònù gbọ́ mi kẹ́ tún máa gbọ́ bá mi sọ̀rọ̀.
Ok, mo ti ṣé ẹ̀ ń gbọ́ mi, mà?
Mo ti ń gbọ́ ń sìn.
Ẹ̀hẹ́, Canada mo ti ń pè, èmi mo dẹ̀ ń comment pé ibo ni province tán wà.
Àmọ́ bẹ́ẹ̀, wọ́n ní woman yóò sọ anything for anybody.
That but kò sí bó bí màá tó bá yẹ pé wọ́n admit man yẹn sí any hospital àbí hospice ní Canada, there must be a record.
Ṣé lè bá wa ṣiṣẹ́ tẹ́ báyìí lè mọ ẹni?
Even tó bá Even tó bá yẹ pé kò gbé Canada mọ́, there will be a record of her, where she lived and when she left the Canada. Even àwọn ọmọ wọn ṣà lọ sí school.
Bẹ́ẹ̀ ni.
Exactly. So there must be record somewhere about that man. We just need to search. Torí ẹ̀ mo ṣe sọ
Orúkọ ẹ̀, ṣé kí n pe orúkọ ẹ̀ fún yín again?
Mo máa ń wo kọ́kọ́rọ́ alátẹ̀gùn, so I have the full details. The thing is, Àwọn family yẹn, if they can connect with the High Commission of Canada in UK.
UK?
Yes.
Ok, àwọn family ẹ̀ tó wà ní UK, àbí?
Ẹ wọ́n làwọn àbúrò ẹ̀, àwọn àbúrò.
Wọ́n náà wà ní UK, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So if they can connect with the High Commission of Canada with just his name, his date of birth, everything. Ma.
Mo ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín, wọ́n lè máa wò wá, wọ́n lè máa wò wá bá ṣe ń sọ̀rọ̀ yìí.
If they can connect, yes, ma. If they can connect with the High Commission of Canada in UK, his date of birth, his full name, they will trace him to his last address in Canada, to the hospital he was when he was sick, to the hospice tó gbé lọ, even the old folks home tó gbé lọ, anywhere tó gbé lọ, they'll be able to trace. And even if that woman has left Canada or the man is dead, they will have all those information.
Wọ́n á mọ̀.
And they just need to come out like, "We're not fighting you. We just need to know where our brother is. We just need to know. If he's dead, we want to know. If he's been buried, we want to know.
Àbí?
We want to know where the children is." And Canada also, Canada understand what family connection is all about.
Yeah. No, àwọn ọmọ, they know our family orientation. They know.
Ma?
They know our family orientation, that we are connected, we are wide, large community.
Thank you, ma. So Exactly. So They will entertain them.
They do.
It only takes a letter to the High Commission. They will entertain them.
Somebody said they will need to prove with family photographs to prove family ties.
God bless you, ma. Once they can prove that, okay, this is our brother, this is the last picture we got of him from the wife. We've not been able to connect in the last one year. We don't know where the wife is. We don't know where the children They will trace.
Àbíkẹ́ ò ní dáhùn.
I work with Child and Family Service. These things are important. Family relation, family connection is important, especially immigrants. They know we have very solid ties with our families back home.
And
So they will encourage it. They will entertain it. And I think that is where Oriyomi should come in. With his connection, he should help the family connect to the High Commission.
Ní UK.
And use his platform to get those information.
Exactly. I will even say pé they should move silently gan, not even coming out to say what they want to do.
God bless you, ma.
Yes.
They need to do that.
Oríyọmí ò ń gbé call ni. I will have called him, he doesn't pick up. Kí n ṣàlàyé fún nǹkan tẹ́ sọ yìí, and hopefully mo ní contact wọn mọ́ show yìí, bóyá wọ́n lè rí. Ẹ má sọ̀rọ̀ yín lọ.
Bóyá wọn lè rí.
Because àwọn sọ wípé Friday àwọn tún yìí máa jáde wá pariwo.
They just need to do groundwork.
Groundwork.
Get all this information. Yes, as long as the family can prove that this is our brother, this is the last picture.
This is our son.
We want to know where the wife is. We want to know where the children is. Yes, ma'am.
Thank you. Ẹ ṣé.
Yes, ma. God bless you, ma. Ẹ kú iṣẹ́ tẹ̀ ń ṣe, ma.
You're welcome. Ẹ ṣé.
And Cherry, generally in the abroad, àbí báwo náà ṣe máa ń sọ.
In the abroad, in diaspora, gbogbo ẹ̀.
About marriage. If we're not living happily together, let us give each other and come back again.
Ẹ fún ẹ kóníkálùkù lọ. Tẹ bá lọ peacefully yẹn gan, ẹ tún lè padà bí ó possible kẹ́ tún reconcile. Tẹ ẹ bá jàjà tún ká àjà para yín dànù, ó lè jẹ́ that space is just all you need to reconcile back later.
Exactly. Àwọn ọmọ gọta fẹ́ ti torí wọn kú sínú marriage, torí ọmọ, torí ọmọ. They don't need all this madness.
At all.
They don't.
Ó ga o.
I love marriage. Marriage is beautiful, but marriage time.
It's beautiful when you have peace, not when you don't have peace.
Then reconnect. And Jerry, we àwọn obìnrin, we also have to understand that táwọn ọkùnrin wa bá ti wá sí side yìí, it's tough for them. It's difficult. Ẹni tó ti rówó mú lápò, tó ti ń ṣe bàbá gbogbo lé.
Tó dẹ̀ ń ṣiṣẹ́, bóyá àwọn iṣẹ́ ọ̀gá, tó wá débi tó ní láti gbé rẹ̀, ego wọn yẹn máa ń wà bruised.
Ẹ ti gbà tán. So àwa náà láti ṣe sùúrù díẹ̀.
Tí obìnrin máa ṣe sùúrù because wọ́n máa fẹ́ máa kanra. You just have to be patient with them.
Tóbìnrin bá ti ń yọ ọwọ́ lápò, tó ti ń help, ẹ sì fẹ́ máa bá a lò.
Ẹ ṣé, sis.
Exactly.
Thank you so much.
God bless you, ma.
You too.
Ọlọ́run á jẹ́ Ọlọ́run á help wa, ma. Yes, ma.
All right. Ẹ jẹ́ ń gbé call kan sí ká wá stop. Ah, àwọn èèyàn ti pè rẹpẹtẹ. Ah, da, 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 da. Bọ́láńlé Gbàdàmọ́sí, bá wa kàn sí Oríyọmí Hamzat. Ẹ kalẹ́, ẹ wà lórí ìlà, ó yẹ gbẹnu sí Mike.
Hello. Hello, ma.
Hello.
Ṣé ẹ̀ ń gbọ́ ma? Ẹ kalẹ́ mà.
À ń gbọ́ yín, ẹ kalẹ́.
Yes ma. Ṣé rí, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ kankan mà. Ṣé rí nípa ọ̀rọ̀ àwọn tó ń jápa láti Nàìjíríà wá sí bíbá yìí mà? Àkọ́kọ́ náà, àwọn tí wọ́n máa bí bíbá tó jẹ́ pé ìjà máa bẹ́.
Ṣẹ́yìn ẹ̀yin ò jápa? Ṣẹ́yìn ò jápa?
tí wọn ní gbóhùn, tí wọn ò ní gbọ́rọ̀ ara wọn mọ́. Àkọ́kọ́, ìjà yẹn ti ń ṣẹlẹ̀ láti Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń dáríjìra wọn Nàìjíríà, wọ́n á mójú kúrò, ọkùnrin á mójú kúrò, obìnrin á mójú kúrò, torí pé tá a bá lọ lálẹ́, tá a bá lọ láàárọ̀ Nàìjíríà, a tún padà jọ wọlé lálẹ́. No one way or the other, ajarúpalùra wa, àdáríjìra wa. Bọ̀ ṣe rí tẹ́rí wọ́n bá ti dé bíbà yìí, ṣe mọ̀ pé ọkọ máa lọ láàárọ̀, bóyá ìyàwó lọ lálẹ́. Ìgbà tí ìyàwó débi iṣẹ́, ó ti ń pàdé àwọn èèyàn kan bẹ̀, wọ́n ti ń sọ oríṣiríṣi fún un. Ìgbà tọkọ náà débi iṣẹ́, ọkọ náà ti ń pàdé àwọn èèyàn bẹ̀.
Ṣe rí ẹni tó bá kọ́ níkà, mi ò fẹ́ máa ń gbọ́ kinní yẹn.
Wọ́n ti ń sọ oríṣiríṣi Ṣé ẹ get me?
Ẹni sùúrù, sister mi. Ẹni tó bá kọ́ níkà, tó bá ṣe, ó ti níkà nínú ni.
Ẹ bẹ́ẹ̀ ni, ìkà náà ní tẹ́lẹ̀. Ó náà
Ẹ yẹ sọ wípé àwọn kan sàn kankan séèyàn kankan tí ò bá sí part of you, you can't do it. O ò ní lè ṣe because it's not you.
Exactly ma. Like that woman tó kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan wípé kóun tó wá síbí gan, àwọn wá ń gbọ́lidé ni wọ́n ti ń kọ́ àwọn wípé kóun ṣe báyìí, kóun ṣe báyìí, òun dẹ̀ stood ground pé òun ò ní ṣe é. But kò ń ṣe gbogbo àwọn tó yẹ pé ṣé ẹ ní Nàìjíríà, ẹ bó jẹ́ ń dákọ̀ street lẹ́kọ̀ọ́, àwọn street kan wà lẹ́kọ̀ọ́ pé tẹ́ bá wo ilé number 1, number 2, number 3, number 4, gbogbo àwọn tí yẹ bàbá tó wà ń bẹ̀, àwọn ìyàwó wọn ti yẹ mọ́tò wọn. Àwọn street kan wà lẹ́kọ̀ọ́ o, ẹ bá jẹ́ àdárúkọ tẹ́ tẹ́ bá kà báyìí, tẹ́ bá kà ní méní méjì báyìí, bàbá ti lọ, àwọn ọmọ ni wọ́n ń lùlù lẹ́yìn. Ṣẹgẹ́ nǹkan tó mọ̀ sọ mà? Ṣe nípa insurance táwọn èèyàn ń sọ látàárọ̀ mà, òótọ́ ni, ó ń ṣẹlẹ̀ ń bí, ó dẹ̀ ń ṣẹlẹ̀ ní Nàìjíríà náà. A ti gbọ́ obìnrin tó yẹ pé ó ń àtọ́kọ ìjọ travel lọ Nàìjà, Nàìjà ló yanjú nǹkan ẹ̀ sí orí insurance bíbà gbàṣírí pàpàkì náà ni. Bẹ́ẹ̀ ni mà. Ṣé rí kí ní antifreeze tí ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan tẹ́ ẹ ní pé antifreeze báwo? Antifreeze wọ́n fi ń páyà àwọn èèyàn náà ni. Bẹ́ẹ̀ ni mà, wọ́n á máa fún díẹ̀ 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 díẹ̀.
Àní mò ń pẹ́.
Tó jẹ́ pé wọ́n ọgbà tó bá jẹ́ bíbà, mo ti rí bí méjì mẹ́ta ń bíbà tó jẹ́ pé wọ́n padà múyàwó yẹn ni. Ó ti
Ibi wọ́n máa rí wọn mú, wọ́n máa rí wọn mú gbẹ̀yìn bí.
Wọ́n mọ̀ pé nǹkan tó ṣe tó fún ọkọ ẹ̀ nìyẹn.
Níbo ló ń lọ?
Ṣẹ̀gẹ́ nǹkan tí mo sọ mà? So but ṣé rí irú woman tó sọ̀rọ̀ yẹn, tí èèyàn bá ti ní ẹ̀mí Ọlọ́run, mo wá kíní kan máa ń bà mí lẹ́rù tó láwọn ọmọ tèmi ti ń dàgbà.
Okay, somebody said encourage I Victor, sorry, because the case.
Wọ́n máa tó máa Báwo ni màmá kíní ló máa ń bà mí lẹ́rù mà ní pé àwa tá a pera wa ní 50s above, táwọn ọmọ wa ti ń dàgbà láti tó lọ́kọ, láti tó láya, báwo la ṣe take care àwọn ọmọ àwọn ọkọ wa? Ṣé tí wọ́n bá take care ọmọ wa obìnrin àbí ọmọ wa ọkùnrin bẹ́ẹ̀, ṣé inú wọn máa dùn?
God bless you. Thank you so much.
Ìbéèrè yẹn ó máa ń bà mí lẹ́rù láti béèrè pé
Is because you have conscience.
Tó lọ́kọ, wọ́n ti tó níyàwó.
Ẹni tó bá ní conscience ló máa ń ronú bẹ́ẹ̀ yẹn.
Ṣé bí mo ṣe tọ́jú ọkọ mi, ṣé tó bá tí àwọn ọmọ, àwọn ìyàwó àwọn ọmọ mi
Tó bá ṣe bẹ́ẹ̀ sọmọ mi lójú mi, how will I feel?
Ṣé bí ọkọ mi ṣe tọ́jú mi, ṣé tí wọ́n bá tọ́jú ọmọ mi obìnrin bẹ́ẹ̀, ṣé inú mi á dùn sí i? Àbí Bó ṣe wà ní gbàgbà bá ṣe bí ọkùnrin àti obìnrin náà.
God bless you. Sorry, Victor, it's because of the situation on ground.
Ẹgbẹ́ kan tí mò ń sọ.
Yes.
So, irú obìnrin yẹn sì tó bá jẹ́ pé ó rò wípé mo ti rí èèyàn tó yẹ pé bàbá àtìyẹ́ ẹ̀ ti kọra wọn tipẹ́tipẹ́, ìgbà tó máa ṣe marriage, màmá yẹn ní bàbá ò ní wá síbẹ̀.
You are speaking fact, please.
Ó sọ fún ìyá ẹ̀, ó ní, "Mummy, tí bàbá àwọn ò bá ti ní wá, ẹ̀yin náà má wá."
Ọmọ gidi.
Ṣé gbọ́?
Mo gbọ́.
Ó ní tí bàbá ẹ̀yin náà má wá, ó ní torí pé ìjọ dà yín, ẹ̀yin àti bàbá òun papọ̀, òun ò mọ̀.
Fàkásí. Good, ọmọ gidi.
Ó lóun ò dẹ̀ fẹ́ mọ̀. So irú woman tó ń sá káàkiri yìí, wọn ó dà pé kò nífẹ̀ẹ́ àwọn ọmọ yẹn gan, torí àwọn ìyá kan wà tó yẹ pé wọ́n fẹ́ jayé àwọn ọmọ wọn gan mọ́yé.
Ẹgbẹ́ nǹkan tí mo sọ mà, kọ́lọ́run kó kàn jọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ látàárọ̀ pé kọ́lọ́run kó pẹ̀tù sí nínú kó kọ́ máa.
Ibo ló fẹ́ sá lọ lọ́wọ́ ẹ̀san, my darling sister? Níbo ló fẹ́ sá lọ tí ẹ̀san bá máa dé? Kò síbi tó fẹ́ sá lọ.
Ẹ kò yé náà ni àwọn.
Lẹ́yìn pé òun làwa ṣe ń sọ fún, she should do the right thing.
Ẹni tó akọ́níkà tó ṣèkà.
She's going nowhere when the karma will come knocking.
So àwọn tó ń kọ yẹn sì wọ́n máa bákọ̀ torí wọ́n mọ̀ pé social media tó wà ń kà sí ni wọn ò ní wá ẹyẹ ló ń bá pè tẹ́lẹ̀ ni àdìẹ abàdá fi ń
Ó máa dé stage kan, gbogbo àwọn tó ń bá ṣọ̀rẹ́ gan máa sá fóun náà kó ṣàtúnṣe tó bá nífẹ̀ẹ́ rẹ̀. Wọ́n á sá fún, kò ní léèyàn bá ṣe mọ́.
Wọ́n ti sọ fún one way or the other, wọ́n á máa tú síta ìpè àwọn sọ báyìí nígbà báyìí. Ó á rò pé wọ́n ń bá kó hop sí ni kò á gbà tó bá tí gbogbo ẹ̀ bá wá tú sí aṣa yán sí i, á mọ̀ pé kò sẹ́ni tó bá kó hop.
I'm very sure the children might be still young. Táwọn ọmọ ẹ̀ bá dé stage kan ló máa mọ̀ wípé nǹkan tó ń fà tí ó sí òjá náà pè ní normal.
Àbí ṣe tó bá gbọ́n sí tó ti ń gbọ́ orúkọ Gbémisọ́lá Akíní kan Bọ́láńlé Àríyọ̀, tó bá dọjọ́ wájú tó ọmọ kan mọ́ ìyàwó ẹ̀ wálé, tó mọ ọmọ wálé pé ta lórúkọ ìyá ẹ̀, níbo ló ti wá, ọba báyìí báyìí ni ẹ ṣé kìí ṣe pé orúkọ kan tí mo ti gbọ́ngbà tó báyìí báyìí ni wọ́n á point into it now. Social media ẹ̀dẹ̀ kì í gbàgbé. Ẹgbẹ́ nǹkan tí mo sọ mà.
Ẹ ṣé.
Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. I just wish pé kí gbogbo obìnrin, gẹ́gẹ́ bó ṣe ń sọ lọ́sọ̀dọ̀ àwọn tó ti sọ̀rọ̀ síwájú pé it's not a do or die affair.
Thank you.
If you cannot take it anymore. Bàbá ìyá mi ti sọ, ó ní tí ọmọ ọmọ òun ìrandíran òun bá wá láti ilé ọkọ ẹ̀, tó bá ní ọkọ òun fìyà jẹ òun, ó ní ẹ sílẹ̀kùn sí. Ó nítorí ọmọ ẹ̀gbọ́n mi ó wá bá mi wí pé ọkọ òun fìyà jẹ òun, wípé òun dẹ̀ sọ pé owó lobìnrin fẹ́, ó ní òkú ẹ̀ ni wọ́n gbé padà wá bá ní second following week.
Ìkúnlẹ̀ àbíyamọ.
So that statement enough, ó ti kọ́ wa wípé tó bá ti ń fìyà jẹ ẹ́, mo máa ń sọ fọ́mọ mi, a closed mouth is a closed destiny.
That's it. Àtọkùnrin àtobìnrin.
Is a closed destiny.
Àtọkùnrin àtobìnrin.
Kí lẹ rú mà?
Mo ní àtọmọkùnrin àtọmọbìnrin, both of them.
Bẹ́ẹ̀ni mà, nǹkan tó ṣe é, tó ń ṣe é lọ́wọ́lọ́wọ́, ó ti ṣe ẹnìkan rí. Wàá kàn ní àwọn tí wàá bá sọ̀rọ̀ ni, kò ń ṣe gbogbo yẹn ni wàá sọ̀rọ̀ fún. You listen to everybody, but you don't dance to every advice. Tó o bá dákẹ́, tí a bá dákẹ́, wọ́n yẹ kó o ní àwọn àgbàlagbà tí wọ́n lè bá ẹ sọ̀rọ̀ tó jẹ́ òótọ́ ọ̀rọ̀. Tó o bá dẹ̀ ti ní ọkọ àbí tó o ti ní aya tí wọn ò ní olùbẹ̀rù kankan tó o lè lọ fẹjọ́ wọn sì pé ọkọ mi ń ṣe báyìí, ìyàwó mi ń ṣe báyìí, má dúró bẹ́ẹ̀ o, agbẹ́ta kò pick rate.
Kíní yẹn ò dáa rárá. Kò dáa rárá.
God will continue to help you, ma. Thank you so much for what you are doing.
God bless you. All right.
Thank you, ma. I really appreciate you, ma.
Ẹ ṣé gan. Thanks for your advice. Yeah. Victor, sorry, the issue is concerning some elderly family that their son is stranded in Canada hospital and the wife is not helping matter. And because they are Yoruba, we are trying to pass a message across to them. Hello? If you are calling me and I hear my voice at the background, I will turn it off. I will end the call.
Hello?
Ṣé ti lower the other phone?
Hello?
Have you lowered the other phone?
Hello?
Hello?
Hello? Yeah, Auntie Adele, my own comment ni pé caller kan sọ wípé kí wọ́n káwọn èèyàn tó wà ní UK kọ́ kọ lẹ́tà sí High Commission. That one is even going too far. Ṣé bí àwọn kan ló lọ bá Oríyọmí ní Ìbàdàn and the parents are in Nigeria. So ẹ jọ, tó bá lè bá wa advice Oríyọmí, ó lè bá wa kọ lẹ́tà yẹn sí the High Commission in Abuja, the Canadian High Commission in Abuja, on behalf of the parents, kó gba gbogbo details, kó send ẹ̀ pé wọ́n fẹ́ information, kó má dúró de ti London, nǹkan lè ṣe from Abuja ni. Those are just my comments. But bí Oríyọmí Gbọ́ pé kì í gbé fóònù, ìyẹn ni problem.
We are hopeful they are watching. Oríyọmí ò ń gbé kọ́. Mo ti try àti pè ńgbà kan fún rí case kan rí. Mo pè pè pè.
Oríyọmí in the High Commission in Abuja, wọ́n máa respect, wọ́n mọ̀ wípé yes.
And he's a known face, he's a journalist, he's a popular person.
Exactly. Exactly. So that is just my own comment. Thank you very much.
God bless you, sis. You're welcome.
Yes, ma. Auntie Abini.
Yeah.
Yes, ma. Mo call back ni. Ṣé rí àwọn ẹnìkan ní conscience. Bẹ́ẹ̀ làwọn kan wà wọn ní conscience. Because mò ń wo àwọn tó ń sọ pé don't judge the woman, don't judge the woman.
Ṣé wọ́n yìí kọjọ́ don't judge ni?
Irú obìnrin bẹ́ẹ̀ ni kọ́lọ́run ṣe fún ọmọ tiwọn. Wọ́n bẹ Ọlọ́run, irú obìnrin bẹ́ẹ̀ ni kọ́lọ́run kó ṣe fún ọmọ tiwọn. Ìlú sọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ, ẹ kú ètò.
Don't, ah, video call ni. Don't, nobody should call on video call. I won't pick o. No, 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 no video call. You are doing video call. Ẹ má jẹ́ rí nǹkan tí ò yẹ kí n rí o. Don't do video call o. Hello.
Hello, ma.
How are you?
Hello, ma. Fine. This is what I want to say. It's very unfortunate.
Very, very.
What has happened. You know, a lot of I was reading some people's comments there. You will not understand if you don't have brothers. You will never understand it. If you
I don't think it's about that. It's all about
that are male. You have uncles.
Sis, you know what? It's not about whether they have brothers or not. It is just because of who some people are. Some people are vindictive in nature. Take that. And once people are vindictive, they will be like What they go through, they have to pay somebody back that same method.
you see, very vindictive.
And sometimes you are trying to do that, you might destroy yourself.
Waiting all of your life to have the opportunity to really punish the hell out of that person. This is my own take about this thing that has happened. Yes, they should Oriyomi should contact the Canadian Embassy in Nigeria on behalf of the parents to find out what has really happened, because thank God it's in Canada. No matter what, there will be information. There will be a paper trail. And we would know whether the man is still alive or he's dead. Then secondly, the problem we are having is this generation needs serious reorientation.
But you know, this is not about this generation alone. Even generation in their 40s, their 50s, this is going on among our people, and it's rampant.
Yeah, it's rampant. It's becoming too much. You bring your wife abroad or you bring your husband abroad, suddenly the person starts to execute all the ulterior motives that they came in with. Now it's becoming so scary, you don't know who to trust. The person that you claim that you love, that you married with all of your heart, you don't know that whether that person is with you or is against you. And you are sleeping with the person and eating with the person, you are waking up with the person. How is it that somebody, you are married, that you will not be able to eat your wife's food? Or that your husband decides to be nice to cook, that you will not eat his food? This is something that is, that's why I said we need a serious reorientation in that country.
I can't even live in that kind of atmosphere. I can't. You will kuku buy me.
Because This is It's becoming too much.
I can't.
Like you rightly said, how there was a period in Texas, àwọn ọmọ Igbo, wọ́n kàn pa ìyàwó wọn, wọ́n kàn pa wọn dànù. It was very, very rampant in Texas before the thing started calming down. Now,
Ìgbà táwọn obìnrin yẹn ní pọ́n pa àwọn dànù, wọn ò ní calm down.
All these new japa people is them o. All this new set of japa people is them are doing all this.
The japa own now is not for husband to kpai somebody. It's now for them before the husband kpai them and then dem kpai husband now. I think that is what is going on now.
That's what they are doing. And it's also happening back home in Nigeria too. Partly.
It's both ways.
It's also happening there. So the question, the bottom line of all this problem is from the family. Who are the parents? How did they raise the children? I can tell you one thing for free.
God bless you.
If a child is brought up properly from a good home and decides to stray, it's very rare that you will see a child from a good home will stray away like that and stray and stray completely.
The siblings in the UK came.
It's hard. The child at some point, orí ẹ̀ máa pé, ó máa padà sílé. But like most parents now, what we are saying is that most parents are not doing their job, their due diligence of raising their children properly in the culture, in the tradition, and in our whatever religion you believe. Because let me not lie to you, Auntie Aduni, you see this juju thing, Is on the rampant everywhere.
Now.
It's on the rise. Small, small children, when I feel born, they go, dey talk some kind things. They go tell you, say, "Ah, you don't know this." And my mouth will open because when I was their age, we no dey think go babalawo.
What we are even seeing on the social media is making things worse. Go to TikTok. It's one of the reasons why I don't even fancy that TikTok too much. Go to TikTok. Go and see the nonsense they are doing there.
I hardly go there. I hardly go there because TikTok is another world of its own.
That place is a cuckoo place.
Yeah, I'm telling you, if you don't have mind, you cannot survive in that TikTok.
That TikTok Is a cuckoo place.
You know? So that I hardly go there. I don't. I have an account there, but I will hardly go there. So the problem is
She's Igbo too. She's Igbo too. Somebody said stop it. Somebody said call her, stop it. She's Igbo. She's ọmọ Igbo gidi. Look, it's just like even me when I talk when I know something is peculiar to Yoruba people. I will say this thing is peculiar to we Yorubas. I always say it. Let's say it as it is. Okay? It doesn't. The people that this one happened to, they are Yorubas.
This is why even here I don't have one Nigerian friend here.
Don't let us make it tribalistic thing. So I agree with him. All right, Nancy. Yeah, see, sweetie, let me pick another call so that I can stop.
I pray that the man is still alive, and I pray that God fights his battle.
I'm feeling sleepy already.
And I pray that the wife will be honest enough and tell the family the truth.
Hopefully.
If not for anything, for the sake of our children and the sake of his old parents that are, look at how they are looking. They are looking very unkempt and sickly. Just at least say the truth. Nobody is going to kill you. Leave their son for them. They will take care of him and nurse him back to health. Then you can go on with your life. You can take the children if you want, no problem. But just leave their son. It's very unfair.
Very unfair.
Very, very unfair.
Thank you very much.
Yes, ma'am.
I hope this lady will not put herself into trouble with all these things going on, because if they should start raising concern, if they should start raising concern, because another thing I know some people do, kó má yẹ pé ó drop ẹ̀ sí, somebody mentioned that probably she's not even in Canada again or she has changed location. Anyway, even if she's changed location, as long as she's within Canada, they can still contact her, hopefully. But ẹ pé ó kàn filẹ̀ síbẹ̀, she now left Canada to relocate to another country. That is where the problem is now. So those are the things tó yẹ pé Oriyomi Hamzat has to find out pé, is the lady still in Canada? Are they sure she's still in Canada or she has left Canada and abandoned the man there? Then the assurance tó bá wà ń bẹ̀, if she can let them talk to him, video call, even tí ò bá tiẹ̀ lè sọ̀rọ̀, kí wọ́n rí. And I hope she will obliged if she's still in Canada, not for any other thing, for humanity's sake. Bọ́láńlé Gbàdàmọ́sí, for humanity's sake, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ Bọ́láńlé Gbàdàmọ́sí tó fẹ́ Amos Ariyo Gbàdàmọ́sí, they relocated to Canada in 2018. If you know her, share this video with her, talk to her, talk to her. Títorí wípé by the time the karma will come knocking, by the time tó bá máa jẹ ìyà nǹkan tó ń ṣe yìí, o ò lè gba ọmọ. Oh, you don't want to marry the man again, it's all okay. The man is not feeling okay, you don't want to take care of him, it's all okay. You have that right. Nobody can say you should, nobody can force you to. You don't want to, fine. You don't want to have anything to do with him again, that is okay. But let the family have access to him. Jẹ́ kó mọ ibi tó wà. Màá wá sọ ọ̀rọ̀ kan fún ẹ. Let me share a story with you before I go. It's a story. Okay, somebody said even if she relocates, as long as her details are still the same, they can trace her even outside the country. Tó ń bá trace her outside the country, kò sí nǹkan tó máa ṣe. Kò sí nǹkan tó máa ṣe mọ́. But if she's still within Canada, then it's still okay. Because òun ló máa, because if tó bá pọ̀ ó bá pọ̀ abandon man yẹn síbẹ̀, if she can give them his details, the hospital tí man yẹn wà, bóyá facility ni, it's still okay. Àwọn á dẹ̀ wá bọ́n ṣe máa get across láti pè. But the funny thing is, we know how protocol works here. If she's the power of attorney, if she's the one like the next of kin, if she does not give permission, wọn ò ní jẹ́ kán bá sọ̀rọ̀. I'm sure you all know that.
Without her. And that is why èmi ṣe ń pè pẹ̀tù sí Oríyọmí Hamzat nínú. Nílùú òyìnbó, ọkọ ló ní ìyàwó, ìyàwó ló ní ọkọ. Ó ní limit interference family despite everything. A máa pẹ̀tù sí lady yìí ni, not títorí ọkùnrin yẹn o, even torí òun tiẹ̀ àtàwọn ọmọ tó lóun kó dání yẹn. Mi ò fẹ́ sọ̀rọ̀ jù. For the sake of those children too, àti òun náà, because there is no way what is going on is a shadow that will be trailing you. So the earlier you sort it out, the better for you. What's going on, if you refuse to settle it, to iron it out, to clean it up, it will be a shadow that will trail you forever. We are not judging you. We don't know the details of whatever has happened between the two of you. But nǹkan táwa ń sọ ni wípé kò yẹ kó dé stage yìí. Tá a bá ń jà bíi kákúkọ́, à ń bèlè tí a sì somebody you have children for. That is what we are saying. Try and mend fences. Try and let the family, if he's still alive, like people say, tó bá dẹ̀ ti kú, because last year lọ̀rọ̀ tó ń sọ pé máyì tó ti ń pariwo síta. Kí ló ń wò láti last year tó o tètè yọ̀ǹda ọmọ wọn fún wọn? Àbí inú sòun bí ẹ tó jẹ́ wípé sàárè ẹ̀ ní dùnnú ẹ, ẹni tó bímọ fún? Ó dẹ̀ rò pé dùnnú nìyẹn. Kò ń ṣe ìdùnnú o. Kò ń ṣe ìdùnnú. Ó lè dàbí ìdùnnú sìn, ó máa dé, ó ti súnmọ́, ó ń kanlẹ̀kùn tó máa mọ̀ pé kò ń ṣe ìdùnnú. Kò sí ọkọ míì tó bá fẹ́. Shadow yẹn máa tọ̀ ẹ́ lẹ́yìn. Àtúnṣe yìí wà tó bá jópó ti kú, pé àwọn màmá ẹ̀ kò jẹ́ kán mọ̀. Rántí pé ìwọ náà máa dàgbà, ó máa dògbó, ó ò dẹ̀ gbàdúrà kó fi ọjọ́ ogbó kó fi sánná ní lórí ọmọ. Ó ò gbàdúrà kó fi ewú orí kó fi máa sunkún ọmọ kiri. Ó ń ṣẹlẹ̀ o, ó ń ṣẹlẹ̀ dáadáa pé àwọn fámìlì ẹ̀ kò jẹ́ bá ṣe rí. Oríyọmí Hamzat sọ̀rọ̀, wọ́n sọ tán dẹ̀ ṣàlàyé, wọ́n pariwo síta, wọ́n láwọn ò ní dákẹ́. Tán bá ṣe ń gbé fídíò yẹn, tá a bá rí update, àwa náà máa gbé. Ṣàánú ìkúnlẹ̀ àbíamọ, jẹ́ káwọn people yìí rí fámì ọmọ wọn. Ah, fídíò yìí dà, jẹ́ kán rí ọmọ wọn. Ọmọ mi kú, àwọn àgbàlagbà sọ wípé ó sàn ju ọmọ mi sọnù lọ. Ọmọ mi kú, ó sàn ju ọmọ mi sọnù lọ. Now, sí gbogbo ọkùnrin àti obìnrin, our people in diaspora, this is for you. Kí n tó wá sọ àwọn tó wà ní Naija, or let me start from people in Nigeria. Of recent, there is a lady on social media that was talking about women in diaspora, tí mo ní jáwọ́ lẹ́yìn àwọn tó wà ní diaspora, fi wọ́n lẹ̀ àtàwọn àtọkọ wọn. Ẹ má tún kó pressure sáyé wọn. Already they are going through pressure. By the time they start hearing this kind of talk, they will be panicking, they will be fearful about ìyàwó tán nínú ilé àtọkọ tán nínú ilé. It's one of the reasons I say ẹ jẹ́ a limit ọ̀rọ̀ women in diaspora, ọkọ àti ìyàwó. Instead of relaxing tension, a máa cause tension ni fún couple.
Free workshop on how to buy apartments using money from
Àní réṣù. A máa cause tension. If you are a man, you dey for Naija, you are planning japa, make sure say you no dey beat your wife. Hello? Make sure say that woman wey you want to japa with, you no dey slap her, dey talk to her anyhow. You no dey beat her, you no don maltreat her. Any woman wey you know say you don maltreat, leave am for Naija. Women will not like this one, but I'm telling you the truth. Leave am for Naija. If you know say your woman una dey always fight, leave am make she stay Naija.
At least for some time, make you japa by yourself first, dey send money to train the children, try and settle some things. You know people wey dey japa together, wey no dey get wahala, na couple wey be say, number one, the man never maltreat the woman. Number one, the man never maltreat the woman. Number two, they are friends. Number three, they are not greedy. No be say wife greedy abi husband greedy. If una get that kind character, una relocate, wallahi, ẹ máa túká gbẹ̀yìn ni. Because when you get here, the next thing everybody wants to do is to start pursuing individual dreams. From there, wahala go start. It will now become my money is not your money, your money is not my money, and it can lead to anything. This story is becoming too rampant. It's a sad news coming from our people. When we leave Nigeria, the shores of Nigeria as a couple, to say we are relocating abroad with our children, and the next thing is that that abroad na come dey scatter us. And the same oyinbo wey we come meet, they are even doing better. Go and look at our color community, both the ones wey we dey meet here. Go and see what is going on. So I'll see how children are becoming. You japa to give better life to your children, you go come take your hand scatter that home, scatter that home. The thing go begin affect your children. Wetin children no wan do, dem go begin do am. Before you know it, children don turn to something else. Na that time you go come dey run helter skelter, dey say you dey do prayer up and down. You go dey call àfà, "Àfà, ẹ gbà mí, ẹ bá mi ṣáájò ọmọ mi, ogun ìdílé ni." It is not ogun ìdílé. Or you call one pastor, "Pastor, my son is doing this, my daughter is doing this, please, I need you to pray." And pastor will tell you it's a spiritual attack. There is nothing like spiritual attack. Na wetin you don do na im dey come out. If you are not going to agree together, what is the essence of traveling to relocating? Already the pressure and stress we are going through in this abroad is enough for partner to come and be adding to it. You know, that is why you see some people dey, I know a lot of men in this abroad, they prefer to stay alone. They want woman, but they will say no, they don't want wahala. Because they have seen one other side of women in this abroad, so they would rather stay alone. And if they are my brother, I will say stay alone, if that is what will give you peace, than to go and carry one woman that will scatter your life. Or as a woman, you go and carry one man that will, the peace you are enjoying before, you will not be able to enjoy it again. It's all because of waiting relationship. Is it compulsory? No, it is not. Even if children dey, some children are better in single mother's home or single father's home than to stay in a home where the house is fight, fight, fight for all the time. The children will be hearing father and mother, the kind of words that will be speaking, coming out of their mouths to each other. You will wonder, and those children will be hearing it. Some of you, you will beat yourselves in the presence of your children. And you want those children to be normal. You want those children to grow up psychologically fit, mentally fit. No, it's not possible. What you are sowing into their eyes, into their brain, what they are seeing is projecting and conditioning their brain. But most people, you just think of yourselves alone. As long as you are okay, you forget that the children are around. They even, if you love yourself, I don't know, maybe people don't love themselves. If you love yourself, I wonder how people enjoy staying in toxic environments. How do you cope with partners that are not normal? I don't, mi ò mọ bẹ́ ṣe ń ṣe o. Mi ò mọ bẹ́ ṣe ń ṣe o. Tẹ́ máa wà pẹ̀lú partner tó ti kúkú, ìjà lẹ́ni, ìjà lọ́la. How do you manage it? Ah, ẹ dákun o, èmi ò mọ bẹ́ ṣe manage gbogbo rádaràda yẹn o. Ìjà lẹ́ni, ìjà lọ́la, ẹ búra yín, ẹ̀ ń ṣe kinní kan, kò sálàáfíà. Kó ní kálukú wà láàyè ẹ̀, àlàáfíà tayọ̀, àlàáfíà tayọ̀. Ó better than kéèyàn dúró sí ilé tó ń gbóná. Ìjà, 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 ìjà. Òun ló dé state. This is what led to this situation. Nǹkan kan ti ṣẹlẹ̀ tí woman yẹn fi wí pé payback time. Lásìkò tí man yẹn nídìí èèyàn, ó dẹ̀ lọ wàgún sí hospital.
Kò sọ fún family ẹ̀, kò sọ fún any family ẹ̀, kò sọ fún anybody pára ẹ̀ ò yá láti bí a year plus. Ó dẹ̀ wágún sílẹ̀. Tí ò bá ṣe pẹ́ni tó lóró nínú, àwọn obìnrin kan ní nǹkan kan oró ni, oró burúkú. Wàá gbóbìnrin mi tó máa sọ̀rọ̀ báyìí, wàá wò pé ṣábíamọ ló sọ̀rọ̀ yìí, tí wọn náà dẹ̀ bímọ tiẹ̀, tó lọ́mọ ọkùnrin, tó lọ́mọ obìnrin, kó tiẹ̀ má bímọ obìnrin, ìyá la jẹ́. Yes, mo gbà pé àwọn ọkùnrin kan máa ń ṣàṣejù, wọ́n ń ṣàṣetẹ́. Ẹ má jẹ́ kán sọ yín di ẹni tí ò ní lè think mọ́, tó máa sọ yín di ẹni tó yẹ pé bitterness ló máa máa jáde, tó máa máa run through mind yín sọ́mọlàkejì yín. Ẹ fi wọ́n sílẹ̀ kán máa bá tiwọn lọ than staying. The more you stay in a place that is toxic, the more it will affect you. The more you stay with them, with people, either a man or a woman that is very toxic, tó jẹ́ pé wọn ò mọ̀ pé ìjà ni tiwọn, kán máa sọ̀rọ̀ burúkú jáde lẹ́nu, it will affect you. Kò possible kò má affect ẹ. Stop deceiving yourself. It will affect you. You will not know when you will transfer it even to your children, either as a man or as a woman. Don't for any reason stay with people that are toxic as long as they are not ready to change. Ìjọ kan ẹ̀kan para yín dànù, ẹ bá dẹ̀ ti para yín dànù, ó tán ni. Aláyé á máa ṣayé. Èyí tó bá pààyàn á lọ sẹ́wọ̀n, ló bá tán. Èyí tó bá pààyàn, ẹ̀wọ̀n ní straight ni, kò jù bẹ́ẹ̀ lọ. So we are appealing to kí ló lóun jẹ́, if you can get across to Oriyomi and have time. Oriyomi ò ní pa ẹ́. Ká ní mo rí access to Oriyomi ni, I will talk to him pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ń ṣọ̀rọ̀ agídí, kò ń ṣọ̀rọ̀ ìjà. Ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ẹ ti sọ̀bẹ nù, ọ̀bẹ ti máa ṣe, ẹ sọ ọ̀bẹ nù, ọ̀bẹ ti ṣe nǹkan tó máa ṣe already. Nǹkan tó ṣẹlẹ̀, àtúnṣe báwo ló ṣe àwọn ìyá yẹn ṣe máa rí access tó ṣe máa gbóhùn ọmọ wọn, nǹkan tó kù nìyẹn. Òun nìkan ló mọ everything. Àwọn ọ̀rẹ́ rẹ̀, wọn ò rí colleague, wọn ò rí acquaintance. She's the only one you can call. So kò ń ṣe nǹkan tẹ́ máa bá fi ṣagídí, kò ju tèmi, kò ju bẹ́ẹ̀ lọ. Èmi fẹ́ lọ, mo máa lọ sùn. So thank you, everyone. Hopefully Alhaji Oriyomi Hamzat get to see this. He said he's going to come out again on Friday, according to the video. I don't know when he did it. He said he's going to come out again. He will not keep quiet until tí lady yìí bá dáhùn. But I want to appeal, níbi tọ́rọ̀ bá tọ́rọ̀ dé yìí,
Àti bàbá tí Bọ́láńlé Gbémisọ́lá tí ń fòrò ayé wọn. Ó ti bímọ méjì fọkùnrin tá à ń sọ yìí o.
Mẹ́ta ló bí.
Ó ti bímọ méjì fún ọkùnrin tá à ń sọ yìí o.
Ọmọ mẹ́ta.
Àwọn àgbàlagbà. Ọmọ mélòó? Ọmọ mẹ́ta.
Mẹ́ta.
Ó ti bímọ mẹ́ta o. Màmá mi, ẹ sọ̀rọ̀ ní ìsìn. Ọmọ Nàìjíríà ó gbọ́ yín, bàbá náà sọ̀rọ̀. Ẹ tún fi Bọ́láńlé Gbémisọ́lá gbogbo àgbáyé o. Bọ́láńlé Gbémisọ́lá ní Canada. Bọ́láńlé Gbémisọ́lá ní Canada. Bọ́láńlé Gbémisọ́lá ní Canada.
Mo pe ọmọ yìí, nọ́mbà ẹ̀ ò lọ. Daddy wa náà tún pè é. Ó tún pè é, ó pè é, ó pè é, nọ́mbà ẹ̀ ò lọ.
That's the mother talking. Power round up.
Àtìgbà yẹn náà la ó ti lé, ó ti ń lọ sí 2 years báyìí.
Ah!
One year.
Mo rò pé last year ni. Okay, last year.
Tó ti ń lọ sí báyìí, àbúrò ọmọ yìí o. Gbémisọ́lá Bọ́láńlé kò jẹ́ ká gbúrò ẹ̀. Tá a bá pe nọ́mbà Gbémisọ́lá Bọ́láńlé ká tiẹ̀ béèrè condition ọkọ ẹ̀, kò ní gbé fóònù, kò ní gbé call mi. Ọkùnrin kan ló máa ń gbé, á ní kí ni mo fẹ́ bá sọ, á ní kí ló ṣẹlẹ̀, á ní kí ni mo fẹ́ sọ fún. Wọ́n ń pe wọ́n lọ́kùnrin yẹn jẹ́ Táíwò Ọláyíwọlá. Òun àti Gbémisọ́lá ló sì ń lo ilé tọ́mọ mi rent.
Ha!
Láti ìgbà yẹn, wọn ò jẹ́ ń gbúròó ọmọ mi.
Táíwò Ọláyíwọlá.
Bẹ́ẹ̀ ni sà.
Òun àti Bọ́láńlé Gbémisọ́lá ní lo létí ọmọ tẹ̀yìn rent.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, kábíyèsí Olódùmarè. Ìkan rèé nínú lẹ́tà tí àríyọ̀ ọmọ.
Ọ̀sọ́ tí í ṣe ọkọ Táíwò Ọláyíwọlá, Táíwò Gbémisọ́lá tá à ń sọ yìí, Bọ́láńlé Gbémisọ́lá, ọ̀kan náà àwọn lẹ́tà tó kọ ní kí wàhálà ó tó ṣẹlẹ̀.
Gbémisọ́lá.
From Àríyọ̀ Ọmọtọ̀sọ́, àríyọ̀ọmọtọ̀sọ́@yahoo.com, ọjọ́ 12 oṣù keje ọdún 2023 ẹni wọ́n kọ ọlọ́kọ lẹ́tà yìí sí Bọ́láńlé Ọmọtọ̀sọ́. Ó ní, "Opening and searching of my Samsung S9 Plus phone in the night and daytime."
Last year ni wọ́n yẹ.
Dear Bolanle, despite all the previous warning to you to desist from taking my phone and divulging my personal information to whoever you do that for, July 10, 2023 midnight was another night when you decided to go back to your habit of ransacking my phone whenever I am asleep, especially in the night. This is more than three times you have been doing this, and you continue to do same. I caught you with my Samsung S9 Plus phone in the middle of the night around 1 a.m. on July 10 in the night, and you gave excuses of helping to charge the phone as usual. Please take this as a final warning. Do not touch my phone at night or daytime for whatever reason. Like you have been warned before, if you observe anything with phone while I am asleep, please wake me up. I'm responsible for my phone and not you, because I do not touch your phone for any reason. Any repetition of this act from you will have consequences which might include law enforcement involvement.
Ah.
Because you have decided to be exposing my personal information unknown and suspicious people.
Wọ́n ti fọlọ́pàá threaten ara wọn.
Please be guided.
Sorry, I had to stop there. Ma, you continue. The man at a point ó ti threaten ẹ pẹ̀lú ọlọ́pàá. Kí la mọ̀ tó ń fà? Tí ọ̀rọ̀ yín àtọkọ àtìyàwó bá ti ń dọ̀rọ̀ ọlọ́pàá, kí lẹ̀ ń ṣe pọ̀ pẹ̀lú ra yín nulẹ̀? What are you doing together again? Tó ti di wípé ọlọ́pàá máa kó wa. Ọ̀rọ̀ yín ti di ikú ń dẹ dẹ̀dẹ̀, dẹ̀dẹ̀ ń dẹkú. Kí èèyàn kan máa kọ́ ọgbọ́n, bóyá Ọlọ́run ṣí èèyàn kan létí lọ́rọ̀ yìí ni. Ó ti di ikú ń dẹ dẹ̀dẹ̀, dẹ̀dẹ̀ ń dẹkú. Hello. Kò yẹ kí n gbé kọ̀, mo sì gbàgbé. Hello.
Kò yẹ kẹ́ gbé, but èmi gan ò sí lórí program again mọ́, but mo ṣe join back, mo á gbọ́ bí tẹ́ni wọ́n ti threaten ara wọn pẹ̀lú ọlọ́pàá. So mi ò tí gbọ́ gbogbo kinní tẹ́lẹ̀. Tẹ bá rántí ìgbà tí mo sọ fún yín, mo ní guy yẹn ti sọ̀rọ̀ jù, òun ló jẹ́ kán mú lóhùn kán mú sílẹ̀. So ó ti tó fẹ́ ó ti fi òpin ìrìn àjò yẹn hàn lady yẹn pé level tóun máa bá dé, tóun máa ṣe ní.
Guy yẹn wá síwájú ẹ̀ wípé kó tó ṣe kankan fóun.
So wọ́n gbọ́n mọ́ lọ́wọ́ ni. Gẹ́gẹ́ wọ́n gbọ́n mọ́ lọ́wọ́, wọ́n ṣáájú ẹ̀ débi tí ìrìn àjò yẹn ń lọ. Irú ẹ̀ náà lè tí mò ń pa lówe Èèyàn tó ti kúrò lé for 6 months tó wá padà wá kó ń gbàgbé fóònù sílẹ̀, mo pe ọlọ́pàá sí ni, and later ló padà ń bẹ̀bẹ̀ pé kí ló dé tí mo pe ọlọ́pàá sọ pé ìyá òun, bàbá àwọn ẹ̀gbọ́n nǹkan ti ní kóun pe ọlọ́pàá sí mi tó ń bá débi.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Mo ní àwọn tẹ́jọ́ sọ, àwọn náà pè pé kí n má jẹ́ kó ṣe báyìí, kó ṣe báyìí. So tọkùnrin bá ti sọ̀rọ̀ jù wípé ó ń wọ̀n obìnrin, ó ti tọ́ obìnrin yẹn sọ́nà láti mọ limit in tó fẹ́ ṣe àti tó lè ṣe.
Á wá síwájú ẹ̀.
So aṣáájú ẹ̀ ní gbogbo ọ̀nà. Then mo sì ń sọ, mo ní kò ní burúburú kó má ku ẹnìkan mọ́ ni. Once tí ò bá ti ku ẹnìkan kan ọkùnrin débi pé ó ń ṣi létí, kọkùnrin yẹn tètè ṣe kíni, kó tètè bá ẹsẹ̀ ara ẹ̀ sọ̀rọ̀, because gbogbo àwọn tó súnmọ́ ní àti béèrè lọ́wọ́ wọn pé kí ni lágbájá máa ṣe gan, wọ́n á ti sọ fún pé àkígbọ́kígbà ni o, ó máa bẹ́ẹ̀ fà o. Then àwa ni à òun ti wádìí ẹ̀ náà, wọ́n ti sọ pé òní gbọ́, òní gbà. So ọ̀nà tóun náà nìyí. So àtọkùnrin àtobìnrin, òun ni kọ́ máa kó ara wọn ẹnu ara wọn níjàánu. Once you see something tí ò jọra wọn, then cry out and be like, ìtajọ sọkọ yìí omi ò fẹ́ bẹ́ẹ̀, tètè pàkíyèsí àwọn èèyàn tó bá wà sàkání ẹ̀ sí.
Ìgbà tọ́rọ̀ wọn tiẹ̀ ti dológun threat.
And another thing, àwọn èèyàn sọ pé revolution, people should start taking care of their kids, àwọn ọmọ wọn, kíníkan kíníkan. Ṣe rí, most of ìyá àti bàbá náà pass àwọn kíní down sí àwọn ọmọ yẹn, in the sense that ọmọ wọn ò kí ń jẹ́ káwọn ọmọ yẹn graduate kan ṣiṣẹ́.
Kọ́ really máa mú owó wálé kọ́ tó máa tì wọ́n sí ẹnu ọkọ àbí sí ẹnu ìyàwó.
Ṣé níbí àbí ní Naija?
And once tí òbí ọkọ tó bá ti ń dúró de ìyàwó láti fún wọn ní tó ń sọ fọmọ wọn pé ìyàwó mi tẹ̀ fún ẹ̀mí ní nǹkan báyìí, ó tẹ̀ ṣe báyìí, it's wrong.
Ẹ má bá mi fàágùn ṣá o, ebi ń pa ṣégè sí mi lára o.
À ní kíyàwó ọmọ má tọ́jú bàbá àti ìyá ọkọ ẹ̀, but ìwọ ọmọ gangan tó jẹ́ ọkọ máa fún àwọn òbí ẹ̀ ní nǹkan directly láti ọwọ́ ara ẹ̀ pé èmi ni mo fún yín léléyìí o.
Kò tí ẹ kó kàn yàwó, kò yẹ kó kàn yàwó.
By so doing, obìnrin náà máa ń lò yẹn láti penetrate ìyá àti bàbá ọkọ, láti mọ weakness ọmọ, ibi tán gbé lọ, ibi tí wọn ò gbé lọ, kí ni limit ẹ̀, kí ni ó ń ṣe limit ẹ̀, tí wọ́n á dẹ̀ feel pé àwọn sọ pẹ̀lú yàyà fún ìyàwó àwọn ọmọ wọn, láì mọ̀ pé ìyàwó àbí ọkọ yẹn náà ó fi ń ṣọ́nà ọjọ́ iwájú ibi tí a ti rí wọn mú òun ni.
Ẹ ṣé.
So olúkálukú ni kó gbọ́n, kó kún fún àdúrà. Ó dàárọ̀.
Ẹ ṣé gan. Ó dàárọ̀.
Gbogbo àwọn tó dẹ̀ ń support ibi, gbogbo àwọn tó dẹ̀ ń support ibi, tó bá kú ọ̀la kan sọ ohun gidi.
Ẹ má ṣe pé, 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 ẹ má ṣe pé.
Etí àwọn ọmọ wọn máa di.
Ẹ má ṣe pé, ó dàárọ̀. Ó dàárọ̀. Ẹ má ṣe pé fẹ́ anybody lórí show mi.